Torí pé Bíbélì sọ wípé má jẹ́ kí ènìyàn, ó ní ẹ sọ fún ènìyàn burúkú pé kò ní dáa fún.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Only Nation TV. Tẹ́yìn bá ń jẹ́ ìwà fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé bá a tẹ notification bell, ẹ tẹ subscribe button so that gbogbo ìgbà tí a bá ti mú àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan nípa entertainment wá báyìí, màmá láǹfààní láti fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Màmá Tọ́pẹ́ Àlàbí, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní kò pẹ́ kò jìnnà nípa ti birthday Lizzy Anjorin. Lótìtọ́, màmá ò tíì sọ̀rọ̀ ẹ̀hẹ́, ṣùgbọ́n nínú àwọn àsámọ̀ tí màmá ń pa, ó fẹ́ dàbí pé nǹkan kan wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ wò kan lára fídíò tí màmá ṣe ní kò pẹ́ kò jìnnà, bó tilẹ̀ jẹ́ wípé màmá ò direct ẹ̀ sí Lizzy Anjorin.
Bukola, ayé ẹ̀ kò ní bàjẹ́.
Àmín.
Ó máa ṣoríire.
Àmín.
Sórí mo rí kíní kan náà, èèyàn dáadáa ni ẹ, ọmọ dáadáa dẹ̀ ni ẹ, yàtọ̀ sí pàjẹ́ family, ọmọ gidi ni ẹ.
Kò ṣe ẹ̀gbọ́n.
Ó dẹ̀ ní bàjẹ́.
Àmín Jésù.
Àwọn ọmọ ẹ̀ wọ́n á ṣoríire.
Àmín o Jésù.
Orúkọ Jésù Kristi, ìtàn náà á tàn náà.
Àmín ẹ̀gbọ́n mi.
Ìtàn náà á tàn.
Àmín Jésù.
Kò dẹ̀ ní rẹ̀ dànù.
Àmín Jésù.
Agbára Ọlọ́run.
Àmín.
Kò sí bó ṣe dáa tó, àwọn ọmọ yẹn á dáa ju ẹ lọ.
Àmín Ẹlẹ́dàá.
Wọ́n á great láyé.
Àmín.
Wọ́n á dẹ̀ fi ẹ́ hàn gbogbo àgbáyé sí rere.
Àmín o Ẹlẹ́dàá.
Lórúkọ Jésù Kristi. Bí ẹnikẹ́ni bá sáré lé ẹ lórí, ó ní pé inú ń bí òun, lórúkọ Jésù, ó máa bínú kú ni.
Àmín o, ẹ ṣé o, ẹ̀gbọ́n. Ó bá sáré. Àmín Jésù.
Kanáà ló máa kó sí.
Àkànnà kẹ.
Odò Ògùrè máa gbé lọ.
Ẹ bá jẹ́ ká wá ìtọ́jú kanáà lọ.
Odò Ògùrè máa gbé lọ.
Odò Ògùn yẹn better.
Ẹ̀ á gbé lọ.
Odò Ògùn lọ́nà máa gbé ẹ lọ. Bó bá bẹ́.
Torí pé Bíbélì sọ wípé má jẹ́ kí ènìyàn, ó ní ẹ sọ fún ènìyàn burúkú pé kò ní dáa fún.
Aya.
Bẹ́ẹ̀ ni, so torí ẹ̀
Mo tún gbọ́ yẹn. Mo gbọ́ yẹn. Mo gbọ́. Ẹ̀yin èèyàn burú wọn ní kẹ́
èèyàn tí ó dáa tẹ́ bá ti ṣéǹjì kò lè dáa fún yín ní.
Ee ee ee.
Èèyàn burúkú tí ò bá ti ṣéǹjì. Gbogbo èèyàn ló lè burú, gbogbo èèyàn lè burú, kò sí nǹkan téèyàn lè ṣe tí ó lè burú, anything lè ṣẹlẹ̀.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ wà fún wọn. Bó bá jáwọ́.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ wà Nítorí àbẹ̀gbọ́ lọ́lọ́run.
Olúwa o.
Àbẹ̀gbọ́ ló ń jẹ́ òun náà dẹ̀ ní àbẹ̀jẹ́. Tá a bá bẹ̀, ó ń jẹ́ wa. Tá a bá bẹ̀, ó ń gbọ́ wa.
Kábíyèsí.
Ṣùgbọ́n tó bá kọ̀ tó bẹ̀, tó ní o fẹ́ greedy, o fẹ́ burú pẹ̀lú bó ṣe burú tó, ṣé mo pé èèyàn tó lè burú pẹ̀lú bó ṣe burú? Fáráò burú pẹ̀lú bó ṣe burú.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lọ ṣe kíni, ó kórìí bọ̀, ó kórìí bọ̀ òkun pupa.
Ó ṣe láyà Ó ṣe láyà le.
Kò jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ó burú pẹ̀lú búburú ẹ̀.
Tó fi parun.
Torí ẹ̀ ni gbogbo àwọn ta ìbá burú lórúkọ Jésù tán tún wá burú pẹ̀lú búburú wọn, búburú wọn ló máa forí ara wọn gbé.
Jésù. Máa Matanda.
Ìfàkélé àbàdó Jésù Kristi Olúwa wa.
Lórúkọ Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ mọ̀ pé tí wo fídíò yẹn, ẹ rí i pé nínú fídíò yìí, ọ̀tọ̀ ni ẹni tí màmá kọjú sí, right? But wọ́n ní Yorùbá ẹnà àti òwe ní Yorùbá fi máa ń sọ̀rọ̀. Yorùbá lè má kọjú sí ẹ. Tá bá dẹ̀ sọ màmá tá dẹ̀ sọ yìí, ẹnìkan tó gbọ́ Yorùbá dẹ̀ ni, tí ó fi tó lè fi ìjìnlẹ̀, as in ìjìnlẹ̀ Yorùbá tó máa fi sọ̀rọ̀, tí ò ní jẹ́ kí ẹni tó ń sọ̀rọ̀ sí gan, ó máa máa taba fún ìyá, máa wò pé, "Ah, ṣé mi nìyá ẹ̀ ń bá wí ni àbí kìí ṣe èmi?" But ẹni tó bá ti jọ́mọ Yorùbá ti mọ sàkún pé mi ọ̀rọ̀ yìí lágbájá ló ní, ẹ̀hẹ́n, lágbájá ló ní. So pẹ̀lú bó ṣe ń lọ àti pé ní tí màmá sọ nínú fọ́nrán yẹn, àdúrà àtàwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí màmá tún fi nínú àdúrà yẹn tó jáde wá, ó jẹ́ kó yé wa pé there is something, nǹkan kan wà. Ẹ mọ̀, business woman la lè pe Lizzy. Bóyá nínú business tó ń ṣe ni ó ti ṣe màmá ni o, or one or two things, but the best thing náà ṣe ni pé kí màmá jáde, kí màmá address situation of things. Ẹ̀yin lọ́dọ̀ tí kí lẹ̀yin rí sí? Thanks for watching.